فهو مختار البرايا.
Ọ̀rọ̀ Ànábì wa Muhammad là ń sọ yìí.
فهو مختار البرايا.
Mọ̀lánà Sheikh Alhaji Ibrahim sọ wípé.
فهو مختار البرايا.
Ànábì wa Muhammad ó ti jẹ́ ẹni tí Ọlọ́run bá sàlẹ́sà.
فهو مختار البرايا.
Ọlọ́run bá ti pọ́nlé ní àpọ́nlé kan tí olódiwọ̀n.
قبل تكوين الكيان.
Kó tó di pé Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní máa ṣàkójọ dídá gbogbo nǹkan.
قبل تكوين الكيان.
Ọlọ́run bá ti sa Ànábì wa Muhammad lẹ́sà kí sánmà tó máa bẹ, kílẹ̀ tó máa bẹ, kéèyàn tó máa bẹ, kálùjànnú tó máa bẹ, kóhun tó máa bẹ, kóṣùpá tó máa bẹ. Ṣé bàmá tún ní bàrà dàtọ̀ àdúrà tuntun à.
برزت أدعة طاعة.
Ààyè Ànábì wa Muhammad lọ́dọ̀ Ọlọ́run ó ti fojú hàn báyìí.
قبل تكوين المكان.
Kó tó di pé gbogbo àyè tó kù pátápátá, kó tó di pé wọ́n mọ̀ ọbẹ̀, kò tí ì síwájú, kò tí ì sẹ́yìn, kò tí ì sókè, kò tí ì sílẹ̀, kò tí ì sọ́tún, kò tí ì sósì.
تكوين المكان.
Ṣùgbọ́n àyè Ànábì wa Muhammad nìkan ló wà lọ́dọ̀ Ọlọ́run bákan náà wàhálà ń amúrò tọ̀wìlù.
وله عمر طويل.
Oníṣẹ́ Ọlọ́run Ànábì wa Muhammad ó ti lo àwọn ọjọ́ ìrí kan tó gùn gan, àwọn ìgbà tó gùn gan.
قبل تقدير الزمان.
Kó tó di pé ohun tí wọ́n ń pè ní ìgbà, kó tó di pé wọ́n ń fún ní òdiwọ̀n.
قبل تقدير الزمان.
Kó tó di pé ìṣẹ́jú ó máa bẹ.
قبل تقدير الزمان.
Kó tó di pé wákàtí ó máa bẹ.
قبل تقدير الزمان.
Kó tó di pé ọjọ́ ó máa bẹ.
قبل تقدير الزمان.
Kó tó di pé ọ̀sẹ̀ ó máa bẹ.
قبل تقدير الزمان.
Kó tó di pé oṣù ó máa bẹ.
قبل تقدير الزمان.
Kó tó di pé ọdún ó máa bẹ.
قبل تقدير الزمان.
Kó tó di pé díkèdì ó máa bẹ.
قبل تقدير الزمان.
Kó tó di pé sẹ́ńtúrì ó máa bẹ.
قبل تقدير الزمان.
Ṣé bàbá tún ní ìnáni kọ́bílà bàráyà.
إنني قبل البرايا.
Èmi Barham ṣáájú gbogbo àwọn olólùfẹ́ Ànábì wa Muhammad.
حبه شغل الجنان.
Ní ìfẹ́ Ànábì wa Muhammad tí ń bẹ nínú ọkàn mi.
وكفاني
Fani tọ́ àìbàlà ubalẹ̀ máa ń kọ́lá ní. Ànábì ti tó mi lólólùfẹ́, ohun tí àwọn èèyàn bá ń ṣe fún mi láìda èmi ò ní wo bẹ̀. Gbogbo àwa tí a nífẹ̀ẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹ dákun, ẹ bá like fídíò kẹ́ sì bá wa share rẹ̀.
Akí àwọn mùdírù wa ní ilé kéwà ní Darul Faida wal Ulumil Islamiyya, Sheikh Muhammad Tayyib Abíadé Abọ́ládé Èrè Sufi Baba Yẹn.
Ọdẹ ọlọ́tà aláàánú.
Ọlọ́run bá a ṣàlékún dáadáa.
Àmín.
Ẹ dákun, ẹ máa bá a like fídíò kẹ́ sì máa bá a share.
Bá a share rẹ̀. Akakadiri ramkidari lazim.